Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Náà gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV, níbẹ̀ lẹ́tì máa rí wò Albarika TV, níbẹ̀ ní gbogbo wá sí wa táà sí àìmọ́ wa.
عباد الله كلهم هذا تقي نقي طائر العلم هذا ابن فاطمة إن كنت جاهلا.
Afáyàyà, Ọlọ́run kó kẹ́ àfa àgbà.
آمين.
Ọlọ́run kó kẹ́ bàbá wa làájí àgbà.
آمين.
Ọlọ́run kó kẹ́ oníwàásí àgbáyé.
اللهم آمين.
Àti gbogbo àwọn afa.
Allahumma amin.
Tabadé àwọn dákọ̀ wọn ọjọ́ lọ. Ọlọ́run wọlé àwọn tá a dákọ̀ yìí. Òkú ẹnì kọ̀ọ̀kan àwa náà, Ọlọ́run bá kẹ́ wọn. Àwọn tí ń bẹ ní tẹ́, Ọlọ́run bá kẹ́ wọn. Àwọn tí ń bẹ ní kẹ́ ẹlòmíì, ẹlòmíì gan ọmọ ta ni wọ́n sin sí wọ́n bí bẹ́ẹ̀ ọba sáré bẹ́ẹ̀. Àfi tó bá béèrè, ó béèrè, ó béèrè, tiẹ̀ náà bọ̀ wá kún wọn, àbí kí wọ́n rú ọ lọ tẹ́. Gbogbo wọn bẹ́ẹ̀ nínú ilé ẹnì kọ̀ọ̀kan, ládùúgbò ẹnì kọ̀ọ̀kan, ọlọ́mọṣà bá wa kẹ́ wọn.
اللهم آمين.
Wala la ilaha illallah.
آمين.
Ẹ jẹ́ kí bisimilayi kul huwa Allahu fún gbogbo wọn.
بسم الله الرحمن الرحيم.
Ẹ máa tẹ́wọ́ yín, ẹ dákun.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bá a ṣe kí ni mi máa wò.
آمين.
Ọlọ́run o, gbogbo bá a ti tó kalẹ̀, ẹ mọ́sà bá wa gbàdúrà gbogbo àwọn tá a dákọ̀ àtàwọn tá a rántí dákọ̀.
Allahumma amin.
Tó àfàyàyà.
دام الله حياته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run abẹ̀rẹ̀ lọ́lẹ́ yìí.
بسم الله الرحمن الرحيم.
Ẹ dàpọ̀ kó lè bá a dùn, ẹ̀yin náà ẹ wà bá a parí ẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run bá wa léèsù jìnnà.
بسم الله الرحمن الرحيم.
Abẹ̀rẹ̀ jọ̀kọ́ wa yìí pẹ̀lú orúkọ ọ̀wọ́ Ọlọ́run, ọba tí èsè Ọlọ́run, Ọlọ́run ni ọba tí ó hun ọmọ èké yóò sì hun àgbàlagbà, yóò hun àáfà yóò sì hun ọmọ akéwú, lèmọ́mù ọ̀bọ́nú ẹ̀, Ọlọ́run ọ̀bọ hun yóò sì hun màmú mi, àwọn tí ń kírun lẹ́yìn ẹ̀, yóò hun ọba ìlú, yóò sì hun àwọn tọ́jú ọba lélẹ́rìí. Bisimilahi Rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون. Ọlọ́run ti parí ọ̀rọ̀ wa yìí.
الحمد لله الذي هدانا لهذا.
Gbogbo ẹ̀ jàmbá arúgbó bọ́lá wọn ọba ọpẹ́ tó sì wọ ọlọ́wọ́n ọlọ́wọ́n ọba wo ni ó sojú, ó ṣe mú, ó ṣe tí, ó ṣe yín, ọ̀sàhá ọwọ́ àfomi sáàrin ẹnu náà. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ lọ, ẹ máa gbómi mi tí ń jẹ́ ìtọ́. Ẹ tún wá wọ Ọlọ́run, èyí tí ọba yẹ kẹ́ ẹ gbé mi ẹ sì tú, èyí tó bá yẹ kẹ́ ẹ gbé mi ẹ ní tú. Ọwọ́ àṣẹ gbogbo ẹ̀, omi ń bẹ nu ara wa, ẹ̀jẹ̀ ń bẹ nu ara wa, Ọ̀já pọ̀, omi ń lọ ibi tó yẹ kó lọ, ẹ̀jẹ̀ ń lọ ibi tó yẹ kó lọ, ìgbẹ́ bá a bá jẹ gbogbo ẹ̀ tán, èyí tó yẹ kó dìgbẹ́ yóò dìgbẹ́, èyí tó yẹ kó wúlò fara yóò sì wúlò fara. Ẹni tí ó sin lọ́hùn, ẹni tí ó sì mọ Ọlọ́hun, tí ó bẹ̀rù Ọlọ́hun, wọ́n ṣàgbákò.
Alhamdulillahi alladhi hadana lihadha.
Ẹ jàmá, ẹ wo ìyá méjì tí ń bẹ ń gbá ya obìnrin. La ilaha illallah. Bàbá kọ́kọ́ ya kò ní sí nǹkan kan nú ẹ̀, a máa fi ṣeré. Bàbá rí ọ̀rọ̀ ọ̀wọ̀, bàbá tún rí Ọlọ́run wá ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ẹni tí ń fẹ́ jẹ́ǹjà jàǹjà ni ọmọ wá kí, ẹni tí ń fún ní mídíọ̀mù mídíọ̀mù ni ọmọ wá kí. Bọ́bá rí gèlè tèmi wọ́tàmẹ́lọ̀ kò ní í wò. Ẹni tí sì ń wá mídíọ̀mù ọ̀rọ̀ ń ṣìnà.
Alhamdulillahi alladhi hadana lihadha.
Ẹlẹ́gbẹ̀ẹ́ kéwú bẹ́ẹ̀.
Wa ma kunna linahtadiya lawla an hadana Allah.
Ọpẹ́ tó sọ́lọ́ ń bàjẹ́ mọ́ ẹ ọba ṣe jókòó yìí, ọpọlọ kálukú nísìnyí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí làákàyè kálukú wá tí ma gíráàbù kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bá a ti wáyé àníyàn kálukú ọ̀tọ̀, ẹlòmíì wáyé lálẹ́ pé ọ̀la rí wọn, ọ̀bọ̀n rí wọn tí wọ́n jókòó tí wọ́n bá kálukú sọ̀rọ̀ tẹ́lẹ̀ mi bá wa nù. Ọ̀sán jimá ó rí wọn tí wọ́n bá tíráàbù, alẹ́ jimá tiẹ̀ lọ sùn ó rí wọn tọ̀ tẹ́lẹ̀ mi bá wa nù. Ẹlòmíì wá wá pé ìlú gbọ́tọ̀ lọ́n, ẹlòmíì wá wá pé èmi fẹ́ràn wọn. Ẹ wo kí kálukú o, omi sì ń bẹ ní. Wọ́n ní màá ṣe wá sí yálà ọgbọ́n tí ò wí, ó sì gbọ́n tó dáa, àmọ́ ètò ọmọ gbọ́ kí láyé, àní ètò ọmọ bá lọ kí láyé nù, yálà ọgbọ́n tí ó yẹ ní ti èyí tó bá wà àníyàn rẹ lọ́mọ gbọ́ káàkiri. Ìwọ ò ní rí kíní kan sí torí bá níyàn tó bá wà ọ̀dà, àfikọ́ lọ́wọ́ wọlé gbogbo àwa yìí kọ́ bọ́ tún sí.
Àmín.
Kùránù ní wọ́n Ọlọ́run àdúgbẹ́, Ọlọ́run wọlé wa àdúgbẹ́ fún rí. Alladhi hadana Ọlọ́run tó fi wá mọ̀nà sí bá a ti ṣe wà yìí, òun ló fi á mọ̀nà. Bí ọba fàwọn náà mọ̀nà yẹn jẹ̀ mọ́, aliwa nù ìdílé méjì ró nbẹnu ẹni tọ́lọ̀ fi sínú ìdílé méjì ró, kò sì bá wọn ṣe. Anabi Ibrahima Inú ilé tí wọ́n ti bí, inú ilé rédèrèdè ni, inú ilé tí wọ́n ti ń sin ère.
alayhi salatu wa salam.
Ọlọ́run ti fa Ibrahima yóò bẹ̀. Tẹ́nìkan ò sí wá sí fúnra rẹ̀, Anabi Ibrahima ní sí wá sí fún rẹ̀. Àwọn àmì Ọlọ́run ní rí oróṣùpá àbí oríràwọ̀ gbogbo ẹ̀ lórí. Ọlọ́run adúgbò ẹ̀ tó wá fi wá mọ̀nà báyìí. Ọwọ́ ní bàbá kùnà lè náà tàdíyà àbá ti jẹ́ ni ó mọ̀nà ìwọ lọ.
Wa ma kunna linahtadiya.
Àbá ti jẹ́ ni ó mọ̀nà.
Lawla an hadana Allah.
Ọ̀yá yìí má gbé bọ̀.
Wa ma kunna linahtadiya.
Afẹ́ ẹlẹ́kẹ́.
Lawla an hadana Allah.
Kí ló tó wá wí?
Laqad ja'at rusul rabbina bil haqqi. Wa nudu an tilkumul jannatu uristumuha bima kuntum ta'malun.
Ọlọ́run wa ma kunna linahtadiya, àwa yìí náà bá jẹ́ ni ọmọ nàfa lawla bí ibà ṣe pé an hadana Allah, Ọlọ́run ti kára rẹ̀ ló fi wá mọ̀nà. Ọlọ́run ló fi wá mọ̀nà. Ìmọ̀nà wa yìí ṣe lágbára wa, kì í ṣe ọgbọ́n wa, ó fi amọ̀nà ni. Ẹni tẹ́ ń wí fún nínú pé ìwọ náà máa kírun tí pé dákun máa kí Ọlọ́run ò tí fi mọ̀nà ni. Bàbá wọ Ọlọ́run ó lè máa sọ á máa kí ikú sì ká mọ́ tí ẹ bá nu tí ẹ bá láyé àtijọ́ àlùkìyámà.
Innaka la tahdi من أحببت.
Ẹ mọ́ni hababuta ni àbí mọ́ni ahababuta? Àfàyàyà wí wí dákun àfàyàyà.
إنك لا تهدي من أحببت.
Torí mọ́ni torí bó ṣe ìzárù nùnù ó ní mọ́ni ahababuta mọ́ni wọ́n wí ẹ̀yìn. Ó lè fọ̀nà mẹ́ni ọba wù ọ́. Walakinna Allaha yahdi man yasha. Àmọ́ lọ́n tẹ́ rí ni ẹni bá wá fẹ́ ní fi mọ̀nà àwa bẹ́ẹ̀ nù tọ́lọ́hún fẹ́ nù fífi á mọ̀nà báyìí. Walakinna akthara an-nasi la ya'lamun. Walakinna akthara an-nasi
La ya'lamun.
Àmọ́ tíyàn nínú àwọn èèyàn wọn wàá mọ̀ bẹ́ẹ̀. Kí la fẹ́ sọ lálẹ́ yìí? Adúgbò bọ́lọ̀ tó fi amọ̀nà. Àwa fẹ́ sọ̀rọ̀ nípa àánú. Máa ṣàánú o, bọ́ǹbà ń ṣàánú, Ọlọ́run ṣàánú wọn náà. Àánú lọ́lọ́kadà ṣe o ní lè máa fi rí lórí láyìn ẹni tí ò sí Nàìjíríà ló ti rí ọlọ́kadà o. Sọlọ́kadà ti dé, òun dà máa bọ̀ níwájú báyìí lójókòó, máa bọ̀ báyìí níwájú wa báyìí. Ó ṣe rí ire ń tiẹ̀, wọ́n máa sa 200 ló mú wá àsọlọ́wọ́n ṣàánú ẹ̀. Ẹ lọ́kùnrin ẹ fún láyè, ẹ fún láyè, ẹ má torí pé yọ gba masínì sẹ́yìn òní gbà kankan tí ń náà fẹ́ẹ́ dé bẹ́ẹ̀ bá lè náwó. Ẹ gbọ́ Ọlọ́run, Ọlọ́run lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Ẹ̀rí lan lọ́lọ́run wà lómìnira yìí, Ọlọ́run ò ló la àbí àbáyà nkpé lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbuna.
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون.
Àbá Fílàní. Liman òun náà wá ń gbọ́ adébí àdúrà rẹ̀ nísìnyí. Mo fi ládùúgbà ní ọ̀pọ̀ lónìí. Ó sì wá jẹ́ pé jọ́mọ̀jọ́ méjì rẹ̀ àmọ́ mu mínírààsì àti bisikíìtì tí èsì ìṣòwò níwọ̀n. Ẹ wo bí ti ń ṣe o tún ra mọ́sìn ni o. Níyìn náà láti ń gba gbogbo tá à ń gbà yìí. Lọ́jọ́ ẹ̀ ń sọ pé bẹ́ẹ̀ ni èmi náà gba mọ́tò níyìn náà wọ́n ti fún mi pé tọ̀ wọ́n gbé mọ́tò wá bá yín lọ́la. Ìwọ sáà máa wíwí kú wíkí àwa ń sáyé lọ́nu.
لن تنالوا البر.
Ẹ lè róore mi Ọlọ́run, ẹ lè rí, ẹ lè rí tẹ̀ǹfẹ́, ẹ lè róore mi Ọlọ́run láyéláyé.
حتى تنفقوا مما تحبون.
Orí ó sì dùn wàdà bí àrùn.
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون.
Ọ̀yá yàbá àti lan tanalu birra, ẹ lè róore mi Ọlọ́run o hatta àfi títí.
تنفقوا مما تحبون.
Kẹ́ẹ̀fì ná. Nínú tẹ̀ǹfẹ́ tí ń bẹ̀rẹ̀ dọ̀ yín àfi kẹ́ ẹ nánú ẹ̀ lẹ́ẹ̀fì rí ọlọ́kadà nánú ẹ̀ ní kọ̀sá sọ̀rọ̀ ọlọ́kadà ló èmi mọ̀ kà wọ́n ṣe dírẹ́sì mọ́ ní ọkùnrin yìí àmọ́ ọlọ́kadà ni ọ́ ẹ wo gbàtọ́ lọ́wọ́ fẹ́ ṣe tí ó ṣe mo ní àmọ́ ọlọ́kadà ni ọ́ ó ní bẹ́ẹ̀ ni làyìlà àsìkò tẹ́ ẹ máa tà ní tí kálukú máa du mọ́tò pé ọ̀gbọ́n jámọ́ ọ̀kadà jàre yóò gbé adébítà ń lọ àsìkò náà lọ́wọ́ àfilẹ̀ ó ní bóun ti wá nù wá dasìkò yìí jọ Jímọ̀ òun bọ̀ wá gbọ́ wá sí wọ́n bá parí tán bọ́lá bá ní kóun tún rí ṣe sí ní wọ́n wá pè wá lórí kinní láti ìlú ìlú jẹ́ǹjẹ́ ìlú òyìnbó wọ́n ti pè wá pé ẹ̀rí ọkọ̀ọ̀kọ̀ kọ mẹ́sẹ̀gì ọlọ ó tún wá wá padà ipe ẹ pè jáde padà ọlọ́kadà tí ẹ pè ní ẹ pè jáde sóhun ẹ béèrè pé sóhun ló ní àbí ń gbàgbàgbà ọlọ́kadà ní òun dìlíbà fún yàn ní o ó ní ẹ sọ fún pé níjọ́ Jímọ̀ tí ń bọ̀ kọ́ wá gbé tiẹ̀ láti jẹjẹ mọ́sìnì tí wà lọ́dọ̀ mi tó tún bàjáàjì.
إذا ما
Àtòwó mọ́yà ti géètì nígbà tí gbọ́gbọ́ nìkan ṣe gbọ́nrán ìwọ ta ní tọ́lọ́kadà tuntun bẹ lẹ́ńkùnlé.
أراد الله أمرا فإنما يقول له كن قولة فيكون.
Ọ̀yá àyà fábùlù kẹ̀rí mi. Ọ̀rọ̀ náà lọ sọ ọ̀rọ̀ náà lọ ẹ́ ọlọ́ba dábìrà fún bàbá ọlọ́kadà lérí kínní yìí náà láti ń sọ ní ìfà. Ẹ.
Máa wọ Ọlọ́run ntọ́wọ́ wọ ọmọdé lára nsọ afáyàyà àánú Ọlọ́run.
Arrahimuna.
Gbogbo ẹ tí máa ṣàánú èèyàn.
Yarhamuhumur Rahman.
Arrahimuna yarhamuhumu
Rahman.
Rahman. Bọ́kọ́lá mbò mí, arrahimuna yarhamuhumu rahimu.
Arrahimuna.
Gbogbo ẹ tí máa ṣàánú, dákun máa ṣàánú.
Yarhamuhumur Rahman.
Ẹ tí ṣàánú rú wọn, òun lẹni Ọlọ́run ọba ni ọ̀gá aláàánú tó ti pé òun gan láàánú, òun ni máa ṣàánú ẹni tí bá ń ṣàánú èèyàn.
Irhamu man fil ardi.
Ẹ máa ṣàánú àwọn tí ẹ ti gbégbìn tí ń bẹ nínú lẹ́lẹ̀, ẹ ṣàánú wọn, ẹ ṣàánú wọn.
Yarhamukum man fis samai.
Yarhamukum man fi samai. Ọlọ́run ti ń bẹ lókè sánmọ̀ nínú yóò wá ṣàánú ẹ̀yin náà nígbà tí ẹ̀yin ti ṣàánú àwọn tí ń bẹ nínú lẹ́lẹ̀. Níjẹ́ olóko yẹn jọ fún wọn rántí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ tó ti kú rí? Ẹ bá ń ké kúrò aláwòye báyìí, ẹ dákun, 10,000 tí mo ní ní ẹ pín láàrin ara yín. Níjẹ́ olóṣèlú bẹ́ẹ̀ fáwọn tó bí orí? Ìjọ rántí àfa rẹ, ọtí ẹ̀ rántí ìyá àti bàbá, kátó àpò rántí àfa, kátó àpò rántí ọ̀gá rẹ àfa.
Anna Musa qala.
Ànábì Musa ẹni alayhi salatu wa salam, òun ló wá sọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ yìí.
Ya Rabbi.
Ó ní mo pè wọ́ Ọlọ́run.
Bi ayyi shay'in takhastani safiya.
Èyí ṣe gan, kí ni mo ṣe gan tó fi ṣe mí lẹ́ni ẹ̀sà?
Qala Allahu.
Ànábì Musa ni wọ́n Ọlọ́run, kí ni mo ṣe gan tó fi ṣe mí lẹ́ni ẹ̀sà lọ́dọ̀ wọ́ Ọlọ́run? Ọlọ́run wá dá lóhùn.
Birahmatika ala khaliki.
Ọlọ́run ní wọ́n Musa, ẹ̀ tó ṣe tí mo fi ṣe ọ́ lẹ́ni ẹ̀sà, tí mo ní ọmọ gbọ́ tí ń bá ń wí kò sì máa gbọ́ tèmi láyè ṣe pé ẹnìkan kan rọ̀ ẹ̀wọ̀ Ọlọ́run o. Ànábì Muhammad, Jibrilu náà lọ sọ fún o. Jibrilu ni ó lọ sọ fún Ànábì pé ntọ́lọ́run wí ni. Àmọ́ Musa dàrẹ́tì ni. Ọlọ́run kí ló wí? Yóò sì máa gbọ́. Bó wọn náà bá yé sọ̀rọ̀, Ọlọ́run sì ń gbọ́ tiẹ̀ náà. Àmọ́ Ànábì, Ọlọ́run ò sì yín fún Ànábì Muhammad. Ṣe é rí pé ọ̀dà kálukú lọ́la rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, má sáré kárí bí lágbájá ti rí wọn àfi kí n rí bẹ́ẹ̀. Ah, wọn gbọ́dọ̀ dá wa náà mọ̀ nínú ni ìbá kéwù náà ni wọ́n ké, kéwù náà làwọn náà ké ọmọ wọn rẹ̀. Ta ló ṣe yí dí mọ́sìn? Àníbẹ̀ mi ti jòkó yẹ ọ̀gá méjì mùsìn tí ọ̀wọ́ pọ̀ fọmọ kéwù tó lè sọ̀rọ̀ ẹ̀. Ọ̀gá méjì, wọ́n sì kan lọ́sàn-án, wọ́n sì kan lálẹ́, látàgò 10 alẹ́ ọ̀dàgò 3 kan tó parí wá 3 òru. A sì máa bọ̀ láti kóńjọ́ mi ní akaramakala ẹ̀sọ́ èmi lọ́jà afáyí ọlọmọsà kí afá mi afáyí afáyí jẹ́ agbẹ́ ọdẹ nù ọ̀nà rẹ kọ́ sọ̀kọ́ lọ sínú gómìnà mo lè sùn lọ́sà níwọ̀ ayádọ̀ yàtọ̀ tí ń ta ń jẹ ibi táwọn ọlọ́kadà máa dúró sí nísìnyí níwájú roundabout. Mo lè ra ráìsì, ra gbogbo ẹ̀ jẹ, ń mu kóòkì tọ̀, níwà lọ tẹ́ni sí inú wáàsí, níwà lọ sinmi. Mo lè sùn lọ́bẹ̀ bàbá ti rí mọ́tò tẹ́lẹ̀ ò ti wọ̀ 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 lẹ́yìn ọkọ̀ ọ̀gá dé ní ti dìde. Mo lè mọ yọjú sí wọn ibi tí mo wà ní mo ti tú kínní máìkì mi síbẹ̀, ó ti gùn débẹ̀ ní ma wò wọ́n. Kálukọ́ sàwọn òkè Buhari àdá àwọn kan máa rẹ́rìn pé wọ́n ti dé, àwọn míì ọmọ fojú tọ wáyà mi lọ ike bi tí ẹ máa wo wáyà wọn ní sábà wò lọ. Àṣẹ wọn jẹ́ àwọn àwọn lọ wọ eré asínrín àtòkété ẹ̀ta ní kọ́ ta ẹ̀ta wo ó rí ẹ̀ta tí ó ta rárá tẹ́ tí ó ta ń tà ní. Ẹ wá lọ gbogbo gbogbo òun náà sáfẹ́ hàn, òun náà fẹ́ hàn. Ọlọ́run ní máa pín.
Bí ayyi shay'in takastani safiya.
Alẹ́ Musa ní wọ́n Ọlọ́run, àní kí ni mo ṣe gan tí mi dé ní ẹ̀sà lọ́dọ̀ rẹ tó fi ṣe mí lẹ́ni ẹ̀sà?
Qala birahmatika ala khaliki.
Ọlọ́run ní wọ́n Musa ìtọ́jú ìṣẹ́ lẹ́yìn ẹ̀sà pẹ̀lú àánú tí wọ́n náà máa ṣe pẹ̀lú àwọn ẹ̀dá mi tí mo dá ni. Ta lọ ṣàánú rí? Máa ṣàánú, máa ṣàánú.
خذ من مالك.
Múnú owó rẹ̀.
وأنفقها لغيرك.
Wà ó fi kí alẹ́ kẹ́rìkà máa ná fẹ́ntọ́ yàtọ̀ sí wọ wọ́n náà fún èsì ìwọ lọ léèwé ni. Bẹ́ẹ̀ ni owó léèwé ni 60,000 ni. Àwọn Aláàjì láwọn ṣẹ̀ṣẹ̀ rí 25 ni, wọn ò sì gbà ká sàn dájú. Kọ́dà mọ́jẹ́ nìkan gbọ́ 25 ngbà 30,000 ní lọ́kọ́ fún bàbá rẹ̀. Wọn bá tiẹ̀ lọ mọ́ọ̀dù tí kí wọ́n wá dúpẹ́ kankan. Gbogbo oore yóò tó ṣe jọ́tọ̀ bá ti ṣe bóyá ń tọ̀ ń lọ kò kí ọtọ́ wá ní ẹ̀rí nǹkan. Mọ́tò ní gbé lọ́mọ ìbá tí ní mọ́tò gbé jáde o, táyà méjèèjì ń sẹ́rí pé tuntun ni èmi náà mú ni wọ́n rà lánàá. Àánú ẹ̀sìn mi ni ó sóore mọ́, ó sóore mọ́, ó sóore mọ́.
خذ من جاهك.
Mú nínú yìí tọ́lọ̀ ń fún ọ.
وخذ من علمك.
Nínú mímọ́ táwọn ọlọ́wọ́ bá fún ọ máa nánú ẹ̀ fáwọn ẹ̀dá mi.
وخذ من شرفك.
Nínú gíga ta ni ọ̀gá náà fún wọn lé náà fún wọn ládùúgbò rẹ, gíga tí wọ́n ga wọn fi wúlò fáwọn èèyàn.
فأنفق لغيرك لوجه الله.
Gbogbo tá a kà á lẹ́yìn máa ná fáwọn èèyàn nítorí ojú rere Ọlọ́run.
واعلم أن رحمة الله فيك
Lọ́mọ. Lọ́mọ pàánù Ọlọ́run ti ń bẹ lára rẹ.
ليست من قوتك.
Àánú Ọlọ́run torí àánú lórí gbà agbára kan ọ̀lágbára ètè kọ̀ọ̀rọ̀ Ọlọ́run. Ẹnu ilé ọkàn fẹsẹ̀ gbá tébù tí ò ní samọ́ téèkù. Ẹni kẹwẹ́ kankan méje ẹ máa ju sẹ́yìn báyìí, ẹ bá ti wá jẹ́ lẹ́ẹ̀kejì sẹ́yìn tán ẹ họ. Ìyàtọ̀ ń wá fẹ́ dàtọ̀ àwọn ọmọ nù àwọn mọ́tò púpọ̀ fẹ́ dànù lóru ọ̀pàdé àwọn Alájì ní níhòòhò. Kí la àwọn Alájì nǹkan mọ̀dé táwọn Alájì ọmọ sí èrè báyìí kí ló ń wá kí débi ẹ̀hún.
أن رحمة الله فيك.
Àní dájúdájú àánú Ọlọ́run ti ń bẹ pẹ̀lú rẹ̀.
ليست من قوتك.
Agbára rẹ kọ́, gbogbo torí ní agbára rẹ kọ́.
أحسن إلى الناس.
Máa ṣe dáadáa sáwọn èèyàn ẹ̀gbọ́n ni Alájí àgbà ni. Ahsini ila nasi tasta'bid qulubahum fatala masta'bada al-insana ihsanu. Ahsini ila nasi tasta'bid qulubahum. Ẹ wí bẹ́ẹ̀.
أحسن إلى الناس تستبدل قلوبهم.
Ẹ jẹ́ yín wí. Fatala masta'bada al-insana ihsanu.
فطالما استعبد الإنسان إحسانا.
Ọ̀yá yìí.
فطالما استعبد الإنسان إحسانا.
Àfààní máa ṣe dáadáa sáwọn èèyàn. Ó ti pẹ́ tí ì ṣe dáadáa títí máa kó ọkàn àwọn èèyàn lẹ́rú fún yàn. Àfààní làwọn ọmọ tí wọ́n wí wọn. Àfààní ní kó mọ̀ yìí yé a sì ń lọ Ọ̀yọ́. Ẹ wá ya ẹjẹ́ ayàdùn àfààní ńlá kó rí gbogbo wa báyìí kọ́dà bá a nílò ju ìṣẹ́jú 10 lọ. Dáadáa tí ń ṣe ńlọ fa kí gbogbo wọn lọ bẹ̀ báwọn. Tí ọba ṣe ra wọn ẹ dákun ẹnikẹ́ni kan ẹ pè náà lórí fóònù ẹ pè láwọn lè ẹ à ní lè wá à ń bẹ lọ́nà Ọ̀yọ́ báyìí nígbà tí èsì dáadáa.
فكن على الدهر معوان لذا عمل يرجون ذاك فإن الحور معواني.
Allahu akbar, Allahu akbar. Afáyàyà mọ̀jẹ̀ afa kàrí mo ti wà lọ́wọ́ mi ìwọ̀n ń gbọ́.
أحسن إلى الناس.
Máa ṣe dáadáa sáwọn èèyàn.
من إحسان الله إليك.
Máa ṣe dáadáa sáwọn èèyàn. Kí ló wá wí?
من إحسان الله إليك.
Nínú dáadáa tọ́lọ́hun ṣe fún ọ, ìwọ náà máa ṣe fáwọn èèyàn.
ولا تبخل مما كان من عندك.
Wala tabkhal mimma kana min indik, min indik. Má sa pẹ̀lú tọ́lọ́wọ́n bá ṣe lọ́dọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, má sa.
واعلم بأن الله رحمن رحيم.
Lọ́ọ́ mà.
بأن الله رحمن رحيم.
Lọ́ọ́ mà yóò yí ọ bẹ́ẹ̀ pọ́lọ́wọ́n bá torí ni Arrahman Arrahim lọ́lọ́ àjọkẹ́ ayé àsàkẹ́ ọ yọ sàwákẹ́ lọ́wọ́ ni àmọ́ ní ìyọ́kẹ́ gbogbo wa òjò tọrọ ń lé Ibrahim náà ní ọ̀rọ̀ ń lé Janet, òjò tọrọ ń lé Daniel ní ọ̀rọ̀ ń lé Dáúdà bí ó ti ṣe láyé nu àmọ́ jọ́ kìámà yọ sàwákẹ́.
قال النبي
Anabi wa Muhammad ẹ ó yàn kan.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ ojú báwọn lọ.
Sallallahu alayhi wa sallam.
Anabi wa sọ báyìí.
من أطعم جائعا
Ẹni ó bá ṣàánú ẹni tẹ́bi ń pa tó fún lóúnjẹ.
يريد به وجه الله.
Ó fún lóúnjẹ ní nítorí kárí mi kọ́, ó fún nítorí kó lè rújú rí Ọlọ́run.
وجبت له الجنة.
Wajabat lahu aljanna. Anabi lọ sọ bẹ́ẹ̀ o. Ó fún yàn lóúnjẹ orí pẹ́ ní ebi ń pa ni wọn ò nígá wọn ò nígò wọ́n wá fún wọn lóúnjẹ. Anabi ní kò sí. There is no doubt about that. Ọ wà aljanna.
ومن منع الطعام من جائع.
Ẹni ọba wa hánà oúnjẹ tí ò fẹ́ ní ebi ń pa.
منع الله عنه فضله يوم القيامة.
Ọlọ́wọ́n wà á hánà fóun náà ọlá Ọlọ́run tí ó ṣe fún kìámà Ọlọ́wọ́n hánà ẹ̀ Ọlọ́wọ́n ní fóun náà lọ́lọ́jọ́ kìámà.
وعذبه في النار.
Ọlọ́wọ́n wà jẹ́ ìyanu náà.
لولا شيوخ ركع.
Bí ẹ bá sọ láwọn afa àwọn kùjẹkùjẹ àwọn àgbàlagbà tí wọ́n rúkú fọlọ́.
وشباب خشع.
Bí ẹ bá sọ láwọn ọ̀dọ́ tí wọ́n ń páyà Ọlọ́run tí wọ́n ń bẹ̀rù Ọlọ́run.
وأطفال رضع.
Bí ẹ bá sọ láwọn ọmọ kéékèèké tí wọ́n ń fún lọ́mú.
وبهائم رتع.
Bí ẹ bá sọ àwọn ẹranko tí ń bẹ nínú igbó.
لصب الله عليكم العذاب صبا.
Ọlọ́run ọba máa jẹ́ yín níyà ní ìyà kan tó ní agbára.
لأنكم
Má gbọ́ kí ni wò. Lawla shuyukhun lil ilahi rukka'un wa murdi'atun lis-sigari rudda wa muhmalatin fil falati rudda subba alaykumul azaba al-awja. Bàbá alájàgbà níbi àlàmà jánà sí ni Ọlọ́run sàkẹ́ bàbá alájàgbà. Bí ẹ bá sọ̀rọ̀ àwọn àgbàlagbà tí wọ́n rúkú fún Ọlọ́run báyìí tí wọ́n ti kẹ́jẹ́kẹ́jẹ́ wọn náà wọ́n tún rúkú fún Ọlọ́run. Wa murdi'atun lis-sigari rudda. Bí ẹ bá sọ̀rọ̀ àwọn obìnrin tó ṣe pé wọ́n ń fọmọ lọ́yàn tọmọ mọ̀yàn gbá ya wọn. Bí ẹ bá sọ láwọn ọmọ kéékèèké tí ń mú yẹn ni. Bí ẹ bá wá sọ láwọn ẹranko tí ń bẹ nù gbó. Subba alaykum al-azab al-awja. Ebi Ọlọ́run ìbá fi ìyà tó ní agbára ìbá máa rọ̀ láti sánmọ̀ báyìí ìbá máa fọwọ́ gbè mú.
لأنكم جمعوا نعمة الله
Torí pé gbogbo yín ẹ ń kó lèrè èmi Ọlọ́run ẹ sì ń kó jọ.
ولم تعطوا لخالقه.
Ẹ sì fáwọn ẹ̀dá rẹ̀ tí wọ́n tó sí tí yà ń jẹ wọ́n tára ń nẹ wọ́n ẹ sì fún wọn nù ẹ̀. Wọ́n kó páànù fún ọkọ ọmọ ha fún kálukú ìwọ ọmọ èsì kọmíṣánná kọ ha páànù ó sì ń lọ ta páànù. Àwọn tó yẹ kó fún ní bọ́ǹdì 10 wọ́n wá fún wọn ní ẹyọ 10 wọ́n kó yòókù kalẹ̀. Ìwọ tó ń bẹ nídìí ẹ ṣàánú àwọn èèyàn COVID-19 lọ́gbàlú ìyàwó náà lálẹ́ ìgbọ́dọ̀ jáde. Wọ́n wá kó oúnjẹ wá gèlè tè wọ́n wá mú sẹ̀mó 10 kg 10, ráìsì agolo tìmáàtì mẹ́ta mẹ́ta, wọ́n wá ta nkókó sínú lẹ́dà Wọ́n wá ní kí gbogbo community ọ̀ wá lérí ntí mo kà fún yìí. Àwọn wá wà ń bẹ̀ fà wọ́n ká yìí là, wọ́n ká làásàrì. Ngbà magiribi ń bọ̀, kálukú sí àmàlù ń pa àwọn ọmọ ẹgbẹ́, àwọn ọmọ ẹgbẹ́ náà ń gbé sí àmàlù ẹ̀jẹ̀ á lọlé. Eléré bú làwọn eléyìí kò ní dá fún wọn bá. Àti wọn ti pín tí wọn ó pín, àti wọn lọ kó pamọ́ sọ́nà airport. Ẹ̀yin nu Ọlọ́run àsọ́nà airport lẹ́lọ́ gbé jẹ pamọ́ sí. Àsọ́nà fẹ́ bà sílẹ̀ àwọn míì ní òkúrú ọkọ̀ wọlé lómi gbé wa ni ọmọdé ọkọ̀ tẹ́lẹ̀ mi gbé wa. Wọ́n ti pọkọ̀ yìí kìnìún kan ọmọ bọ̀m̀bà àbí ọmọ bọ́ọ̀sì lẹ́lòmí gbé wa. Wọ́n gbà tó kó sínú ilé tó kún tán, wọ́n tún wá ń di sókè, wọ́n wá ń fi òkun sí bí gbà tán dẹrù ọkọ̀ tí ó tíráfù. Àwẹ̀ tí ń bọ̀ yìí, ẹlòmíì oúnjẹ COVID-19 ẹlòmíì ò tún fi gbàrẹ̀ tó yóò tún fi sọdún. Tọ́lọ̀ ní kọ́wọ́ tiẹ̀ ọdẹ àwọn sójà, àwọn ọ̀nẹ́, àwọn sójà tí wọ́n yàn síbẹ̀ ń jọ náà. Wọ́n dúró, kálukú àwọlé kẹ̀kẹ́kẹ́kẹ́ ni wọ́n wò kálukú wọn ti ń kó báyìí. Sọ pé bàtà tí wọ́n ní kí ṣe bàtà rí fẹ́ǹsì lọ lẹ̀ ni ẹ máa gba bẹ̀ wọlé, ẹ máa kó. Sẹ́gbẹ́ báyìí, lèmá ọ̀rẹ́ mi yìí, ọkọ̀ rẹ̀ janja, ó ní ọkọ̀ kan ọlọ́lọ́mọ yìí wọ́n ń tà níyàwó rẹ̀ gbé lọ tọ́lọ̀ ọ̀rọ̀ oúnjẹ wálé. Ìlọ́sì kẹ̀ mọ́tò tiẹ̀ ṣe ìlọ́sì, mọ́tò tiẹ̀ tó ju ìlọ́sì lọ. Trump náà ń gbé tiẹ̀. Ẹ wo nǹkan ẹ wá lọ kó kinní pamọ́. Sẹ́ẹ̀rí o, bí ìbá ṣe pé wọ́n dá mi mọ̀ tí wọ́n mọ̀ pé a bàbá Buhari nù, jíìpù ní gbé lọ, wọ́n kà sí tì. Ebi oúnjẹ gbogbo wa ni èmi wá ń dédé, èmi tẹ́mi ó ṣe ni pé èmi ọ̀ha, èmi ọ̀wọ́ àwọn tí kò sí ní tàfẹ́ àmì ń bẹ nínú ilé bá èmi ọmọ aha ni pé ìyá kínní gbà méjì, ìyá kínní gbà méjì, àwọn tí mo rí pé wọn ò lẹ́nìkan gbà méjì, èmi ò ti ṣe é nu, ẹ̀yìn tún padà lọ bí ọba tí ì tán. Ebe àwọn kan wọ́n fi ti pé kí wọ́n ha fún wa, bí ẹ bá ṣe pé ìjọba Nàìjíríà eré wọn fọ́ tọ́lọ̀ wọn ò ní tò mọ́. Wọ́n kó oúnjẹ fún yín pé kẹ́ ẹ ha fún ọmọ Nàìjíríà, ẹ wá kó ṣé ẹ wọ́n tún wá tà fún wa àbí kó o fi kàmpé nítorí fẹ́ẹ́ fi nù wọ́n fi kàmpé fún wa ni. Wọ́n tún wá sí ọkọ̀ tí ń bẹ̀rẹ̀ rẹ̀ kú, wọ́n wà lẹ̀ mí màmá ní 2023 oúnjẹ tó wọ́n ti expire làwọn yẹn bá tún mọ yàgbẹ́ lọ gbà nú àwẹ̀. Ah, la ilaha illa ìjọba Nàìjíríà ọlọ́wọ́n da afáyàyà.
عن أبي سعيد.
Ọ̀rọ̀ yìí wọ́n látọ̀dọ̀ Àbí Sa'id.
قال قال رسول الله.
Òun ló sọ báyìí, ọ̀là nàbì wí báyìí.
لله 100 رحمة.
Ó ní ọlọ́wọ́n ọba 100 ẹ̀rí mi'atu rahma, 100 kẹ́.
لله.
Tọ́lọ́hún ni ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, 100 ìkẹ́ tí ń jẹ́ àánú.
فقسم منها جزءا واحدا بين الخلق.
Ọlọ́run wa mú ìpín kan nínú ẹ̀, ó wá pín fún gbogbo àwọn tá à ń jẹ́ dẹ́ ẹ wò nínú 100 kẹ́, 100 àánú pé tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ó wá mú ìpín kan nínú ẹ̀, ó wá ha fún gbogbo àwọn ànábì Ádámà.
فيه يتراحم الناس.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ànábì Ádámà ti ń gbádùn.
والوحش والطير.
Ẹ̀rí ọmọ Ádámà ń jẹ nínú ẹ̀, àwọn kòkòrò ń jẹ nínú ẹ̀, àwọn ẹyẹ ń jẹ nínú ẹ̀.
فانظروا.
Àwọn ẹranko tó ń bẹ nínú igbó tí wọ́n ń jẹra wọn nínú kẹyìn ni. Nínú kẹ́ni ni.
فانظروا قول الله.
Ẹ wá wo gbólóhùn Ọlọ́run.
عذابي.
Ìyà èmi Ọlọ́run.
أصيب به من أشاء.
Ṣe gbọ́dọ̀ báyìí? Ìyà èmi Ọlọ́run, ẹni bá èmi Ọlọ́run lèmi.
ورحمتي وسعت كل شيء.
Ẹni bá èmi Ọlọ́run lèmi fi àmì lọ́wọ́ lèmi fi ta lọ́rẹ. Ẹ tún wá wà nú èmi Ọlọ́run. Ọgbà yìí ju gbogbo nǹkan lọ.
فسأكتبها للذين يتقون.
Ó ti wá gbàyè ni ń wà kọ́ kalẹ̀ èmi Ọlọ́run fáwọn tí ń bá ń pààyè èmi Ọlọ́run. Sọ́ọ̀n bẹ́ẹ̀ mẹ́rin tí ń pààyè Ọlọ́run. Aláàjì sẹ́wà mẹ́rin tí ń pààyè Ọlọ́run. Ọba àlù sẹ́wà mẹ́rin tí ń pààyè Ọlọ́run. Àáfàá tí ń ṣe wáàsí sẹ́wà mẹ́rin tí ń pààyè Ọlọ́run. Àáfàá tí ń tẹ yẹ̀pẹ̀ sọ́ọ̀n tẹ ìpáyè Ọlọ́run mọ́ yẹ̀pẹ̀ rẹ. Ìwọ tó rí nǹkankan.
Walillahi.
Alo rí nǹkankan ọ̀wá ń kó orí mẹ́wàá.
Ma
Ẹni tí ó fowó sílẹ̀ wá sí ẹ̀yìn. Ẹlẹ́wọ̀n ní jẹ́ dáa fún yín. Ẹ ní ṣe ríire, kò sì ní yẹ yín. Ojú tẹ̀ fi ń purọ́ fún wa yìí, Ọlọ́run fọ ojú náà jẹ. Ọwọ́ fowó sínú kínní rẹ̀. Afáàná sì gbé kínní ọpọ́n tí wọ́n fowó sínú. Ntẹ́ kọ̀kọ́ gbọ́ ni pé bẹ́ẹ̀ bá ti gbọ́ báwọn wọ́n jalè ni. Kò sí hán kan nù yẹ̀pẹ̀ ni wọ́n fẹ́ jalè ni. Ìwọ téyìn ó bí pé kùté mélòó níbẹ̀ nínú ilé rẹ tí yẹ̀pẹ̀ rẹ ò lè tọ́ tọ́ wá lọ mọ tí ń ṣe mí. Àwọn tó sì mọ̀ àwọn èso àwọn èfi ṣe fáàrí. Ọlọ́run kí àwọn èèyàn ẹ dákun. Àwọn kan bẹ tá bá gbá yẹ̀pẹ̀ wọn mú tá bá wọn báyìí wọ́n sọ ìjọ téyìn ó kú láyé fún yìí. Abẹ́nìkan ní mọ̀ pé mọ̀ kankan kan bá wọn ní fi báàrí bí irú tiwa nísìnyí pé bí n bá wọn yẹ̀pẹ̀ fún ọ nísìnyí mọ̀ mọ̀ tó kù tó lò ìrọ̀ o. Ó lóun mọ̀ tó kù tó yẹn ó lò wọ́n sì pàlẹ́ àṣàrí wọn ló kú. Ẹ̀ tó lóun mọ̀ tó yẹn ó lò ní wọ́n ló kú yìí. Ọ̀ wá rí inú yẹ̀pẹ̀ kó o tètè tilẹ̀kùn. A ní gbogbo nǹkan ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
Walillahi ma fi samawati wa ma fil ardi liyajziya alladhina asa'u bima amilu wa yajziya alladhina ahsanu bil husna.
Bó ti rí nù.
Alladhina yajtanibuna kaba'ira al-ithmi wal fawahisha illa al-lamama inna rabbaka wasi'ul maghfirah.
Huwa a'lamu bikum.
Ansha'akum minal ardi.
Wa antum
ajinnatun
fi butuni
ummahatikum.
Wala tuzakku
anfusakum.
Wasi'at kulla shay'in.
Alábẹ́bẹ́ Ọlọ́run wọn báyìí ju gbogbo nǹkan lọ, èmi àmọ́ wá nínú afẹ́ ní abáwẹ̀ mi Ọlọ́run. Wọ́n wá kọ́ kalẹ̀, ń kọ́ kalẹ̀ fẹ́ni bí Ọlọ́run bá fẹ́, àwọn tí ń páyà mi ní sì kọ́ kalẹ̀.
Wa yu'tuna zakata.
Àwọn tí wọ́n ń ṣàánú tí wọ́n yọ sàkà.
Ay af'alu ma asha'u.
Ìtumọ̀ ẹ̀ ni pé èmi Ọlọ́run ó ṣe tí ń bá fẹ́.
Wa ahkumu ma uridu.
Èmi á sì dájọ́ bó ti ṣe wù mí, ta ni ó bí èmi Ọlọ́run, àbí mi ò ní dáadáa kú dà.
Waliya al-hikmatu.
Èmi Ọlọ́run ni mo ní ọgbọ́n, ta ló ń ta ni wọ́n gbọ́gbọ́n, ọ̀dọ̀ mi lọ́gbọ́n wà.
Wal-adlu fi kulli shay'in.
Wal adlu fi kulli shay'in, dọ́gbadọ́gba nínú gbogbo nǹkan ọ̀dọ̀ mi ló wà, èmi lè fi ṣe. Ìjọba àwọn oníṣẹ́ dọ́gbadọ́gba àlá lọ́sibítù àló Nàìjíríà lọ́sibítù àmọ́ kò sóògùn, wọ́n wá ń fi síbí kà ẹ̀yọ̀ márùn-ún, ọba lò fúnjọ́ márùn-ún, ọba ti rí Ọlọ́run ọba pa ọ́ tún máa bọ̀, wọ́n yóò tún fi síbí yọ wọ́n tún kà márùn fún ọ. Wọ́n wá dé ìlú òyìnbó, wọ́n làfà wàlí já lọ síbítù. Wọ́n ní kí ló dé? Mo ní abadarí dé sùn tí mo fi ní ọjà lọ fún ọ. Ọ̀rẹ́ yìí ni mo ní kọ́ rẹ̀ mi kí àní ojú àlọ́ abadébẹ̀ àwọlé kọ̀sáǹtò wọ́n wọlé, dókítà sì ní ó ṣèdè wọn èdè Germany lọ́sọ̀ èmi ò sì gbọ́ rárá pápá bàjá wọ́n ló gbédè wọn kí lọ́sọ̀ torí wọn máa rán wọn sọ ni. Àfáwàlì wa ní òkè ọwọ́ dá lóhùn, ó ní kí ni gómìnà wí sọ fún pé òtútù mú mi nínú òtútù gidi lásìkò wa lọ́ọ̀rì jìnnà lọ́hùn yàtọ̀ sí tútù tí ayé dáńgbé lótútù. Ṣòkòtò jíǹsì mẹ́rin ni mo bọ̀, mo sì wọ ṣẹ́ẹ̀tì mẹ́ta, mo wá gbé jákẹ́ẹ̀tì lé, mo wá dé fìlà wọn. Bẹ́ẹ̀ bá dé, la ilaha illallah, tẹ́ bá fọwọ́ kan etí báyìí, etí ọ̀wá dàbí Ẹ wò bí pákó yìí. Àwa dé fìlà yẹn sí wọn á ní wọn fi èmi rò pé wọ́n fi síbi yọ fún wa ni. Wàláyé, páálí páálí ni wọ́n kólé lọ́wọ́, páálí páálí. Àwa kò bẹ̀ náà àbáwá ní ustaz ẹ burú ba. Mo ní mo lọ tẹ́sí wọn wò ni ìlú táwa ti wá, àwọn eléré ibú làwọn ọ̀gá tiwa lọ́hùn. Nàìjíríà sẹ́jẹ́rì ìlú èmi rẹ̀, àwọn eléré tiwa lọ́hùn, eléré burúkú ni wọ́n. Ebó síbítù ni ọmọ gbọ́ kìnìún kan general, kìnìún kan hospital, kìnìún kan government federal, kìnìún kan hospital. Bẹ́ẹ̀ bá débẹ̀, òṣoògùn. Bẹ́ẹ̀ bá wá dé private, àwọn wa máa sọ pé gbà náà 350, àmọ́ wọ́n tọ́jú yín, ògùn bẹ lọ́dọ̀ tiwọn. Ẹ wọ Nàìjíríà, ṣé tálíkà sá àdáràn báyìí? Tani ó sànù tálíkà báyìí bí ibà sọ̀rọ̀? Bàbá tiẹ̀ tún wá ń gbé yẹn lọ síbi tó lórí ọ̀dọ̀ wa yìí, ọlọ́mọdé yẹn ń sáré ká máa bá ń lọ síbi tó bẹ́ẹ̀ bá lọ sàgbákò yànnà ó jèrè, bẹ́ẹ̀ ni ó kù sí. Bẹ́ẹ̀ bá lọ sàgbákò yànnà ó jèrè bí tíráfíkì ń bẹ̀ láláàárẹ̀ ó kù sí. Níjọ́ tá a ti ń bẹ ìjọba Abdulrahmani, wọ́n ṣàánú wa. Bẹ́ẹ̀ bá gbé federal ọ̀nà yìí, àní ẹ ṣàánú àwa tá à ń dìbò fún yín tá à ń bẹ ní. Ẹ bá wa ṣe sàárè ìjọba òun, ẹ máa gbé bọ̀ láti ìyànà Air Force. Ẹ ń jọba tọ́ọ̀nù tó fẹ́ lọ sílé ó jèrè àbí yàrá ó jèrè lẹ́ ń pè ní. Ẹ kí wọ́n máa lọ tọ́ọ̀nù wájú federal. Ẹ ṣàánú wáyìí. Dáńbùlò òsì lẹ́wà lọ sí káàkiri, ẹ ṣe dáńbùlò ọ̀hún náà, èyí tó lè pààyàn lẹ́túnṣe. Yá kọ́.
Fakirahum.
Ọlọ́mọdé àtúrí yìí mọ́, má wí yìí mọ́. Ẹ wá lọ gbé kínní, ẹ wá lọ sí dáńbùlò fún wa. Akíbòsí ẹnìkan ló ń fọ́lò wa ní àyè aṣọ fún ó ní kí notẹ́ẹ̀dì ǹjẹ́ ẹja notẹ́ẹ̀dì náà nísìnyí tí kò yẹ kí ẹ ti bọ́gà yín sọ̀rọ̀ ni. Àmọ́ torí tí ò sí mínísítà kankan lọ́dọ̀ wa ní, nígbà tí ò ti sí kọmíṣánná wèrè kankan lọ́dọ̀ wa ní, nígbà tí ò ti sí dẹ́pútì gómìnà òsì kan lọ́dọ̀ wa ní, kò jẹ́ ẹ̀yà sí wa àbí alọ́nà yìí, ọ̀nà yìí ń dá wàhálà lẹ̀ púpọ̀. Ẹ̀ sì bá wa yà sí, ẹ ṣàánú wa lókè bí lóko lówó bí báyìí. Bẹ́ẹ̀ fẹ́ ọ̀nà sí ni ẹ̀yin lọ́wọ́ bẹ́ẹ̀ ti ṣe àmọ́ ẹ ṣe sàárè ìjọba wa. Ẹ̀ tó wá fẹ́ wọ ìyànà ó jèrè nìkan ọmọ wa tọ̀nù wájú federal. Àwọn táwa ń bọ̀ straight, á sì máa kọjá lẹ́gbẹ̀ẹ́ wa, máa bọ̀ wa. Ẹ bá wa yà sí, ẹ á lọ ṣe down blow síwájú federal, òun tún wá ga ọbẹ̀ tó gbòòrò mú eré yín bàjẹ́ ni. Ẹ gbádùn ni ẹ̀yin jẹ́ ń ṣe down blow ni. Àdámbùlò tó lè pààyàn wọlé wá lọ ṣe síbẹ̀ ni. Ẹ tún wá ṣe méjì pé mélòó nínú ẹ wá tún wá lọ ṣe mẹ́ta, ẹ ń sí èrè ni. Tẹnu mi gbà á, mọ wàánu ẹni ó dìbò tálá wa mọ̀ kó sì tẹ́ ẹ ṣe ni. Èpè mẹ̀kúnnù mọ̀lẹ́kà ó sì ṣe kí ni?
Àmín.
Èpè táwọn tálíkà bá ṣẹlẹ̀ yìí, mọ̀lẹ́kà ó ṣe kí ni?
Àmín.
Àmọ́ à ń jẹ lébẹ̀ bá bọ̀ ni àti ìṣépè. Ẹ wá bá wa ṣe sàárè ìjọba ẹgbẹ́ láti yàrá Air Force kọ́ mọ̀ bọ̀ bẹ́ẹ̀ tààrà kó dé okòlówó gbìn. Ẹ wàá fi tọ́nì sí federal government kọ àbí kí wọ́n ń pè FGC. Ẹ ti ń lọ ìyànà ó jèrè ọ̀wà padà, kò ní sí tráfíkì kankan mọ́. Àwọn márùwá tá máa mú gbó wọn ni wọn ò ní máa sọ ọ̀nà di mẹ́jọ mọ́. Gbogbo bọ́ǹbọ̀n bọ́ǹbà ni wọ́n já bọ́lẹ̀ tán láwọn márùwá onígbó mímu wọn. Èyí tó tún wá yà lẹ́nu ni pé ẹ dúró nínú gbọ̀tọ́ bẹ́ẹ̀ tó láti kàmí inú wọn, òun náà tún mú gbóhùn ìbùkún lòun náà tún gùn. Kí bàbá fẹ́ gbọ̀nà ẹbẹ̀ ni ẹ̀rú wa ń ba kálukú ìgbé ó àtúnlọ̀nà àdúgbò wa yóò lọ. Ẹ bẹ̀rù Ọlọ́run ìjọba tẹ̀ bẹ́ẹ̀ yìí àti ìṣègbè o, torí tá a bá fi lè sẹ́ mọ̀láìkà ó ṣe kí ni?
Àmín.
A máa ní ti sẹ́ Ọlọ́run ṣamọ̀nà yẹn a bá ṣe da ẹ gbọ́nù ni àfàyàyà.
Qala Rasulullah.
Anabuwa Muhammad ẹ̀hó yẹn kan ẹ̀ gbọ́ ẹ wí ẹlẹ́ẹ̀kẹta kẹ́ẹ̀kan sára.
Sallallahu alayhi wa sallam.
Kí lóò anabi wa wí?
La yadkhulul jannata.
Bàbá ṣe àmọ̀ràn ní àsìkò ti tó ẹ gbọ́. Ẹ máa gbọ́. Kí ló pé? Kí ló pé?
Ẹ̀ tí ń jẹ́ sàárè ìjọba òun ni street divider. Ẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ nu street divider, S T R E E T divider, D E V I D E D.
لا يدخل الجنة إلا رحيم.
Àdìsá ìkẹyà bọ̀dà lóko.
Àforíjì lọ́pọ̀lọpọ̀, ìkẹ́ àdọ́rà gbogbo, àforíjì lọ́pọ̀lọpọ̀, kọ̀lọ́ bá dúdú ọ̀hún mi, ó ní láti àgbáyé ọ̀fọ́ wa dáadáa.
Ẹ wo, a máa bá a lọ tó bá di ìjọ mẹ́jọ. Ọlọ́wọ́n nípa wa. Mo sì sọ fún gbogbo yín, ẹ máa gbọ́ Diamond 88.7 FM nílọrin ni òtí lọrin lẹ́mọ̀ gbọ́ o. Tó aago 11 ẹ gbọ́ tí ń ti bẹ̀rẹ̀. Tẹ́ bá ti ń gbọ́ mísìkì wa pé tẹ́ bá ń gbọ́ ẹ sábà fọkàn bá a lọ. Dákúwì.
Asahabu lijanna humul faizun. Asahabu lijanna
Humul faizun.
Tẹ́ bá ń gbọ́
Ẹ sábà fọkàn bá a lọ.
Tẹ́ bá ń gbọ́ sábà.
Sábà fọkàn bá a lọ. Ó tó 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 tó.
Àti dé àṣẹ Bukhari. Bàbá àti dé bàbá kùnà Hamza.
Ẹ bá ń gbọ́ ẹ sábà fọkàn bá ó tó wà wọn. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ báwọn, mo fẹ́ wọlé, mo ti fẹ́ bẹ̀rẹ̀ nù. Ó ní wọn lẹ́ gbọ́. Ẹ máa gbọ́ kẹ́ ẹ máa túnú ẹ̀ àti fẹ́ máa béèrè question nísìn tí mo fáwọn yẹn lẹ́nu. Inshallah.
Ó sì lè jẹ́.
So abajami wa torí àwọn obìnrin la fẹ́ la fi máa ń ṣe ká túká. Bàbá wa tí a máa wọ́n torí àwọn obìnrin káyìí máa túká ní aago mẹ́.
Alikọ́sì ni.
Àgbà bá a bá gba owó ẹlẹ́yìn kò sí mínírààsì. Mo kò kí ní dànù lèmi á máa mú ni. Ọlọ́run ò sì níbi mi torí ẹ̀ha gbogbo yòókù kò sí kàtí mo kó wọlé. Àwọn tó àbátí dáwọ́ àdúrà lónìí ńlọ kó nu fíríjì nù. Jamiu òun da ẹ bá ń pè ń bọ́ wá. Ọ̀yá lọ gbé wọn sí ní wá síta ní kó o sì dúró tí tọba ti gbé. Ó ti wà bẹ́ẹ̀ o. Masha Allah. Ọlọ́kadà kọ́kọ́ wí báyìí ọ̀há rẹ̀ rí sẹ́yìn. Sẹ́ẹ̀rí ọlọ́run mọ́sá ló ń pè wọ́n jábọ̀ pé ẹ̀yin rẹ̀ múra yín àyín ní wọ́n wọ́n ní ọwọ́ alẹ́ ló bá gbé. Ó lóun gbádùn oníwà yẹn dùn gan lìmọ́ ọ̀rẹ́ mi tó ra ọ̀kadà fún ó lóun gbádùn orin yìí o. Ẹ máa wo nǹkan ibi tó wà ìlú mọ̀jákúlọ̀ bàbá tó jìnnà bẹ́ẹ̀ ni tí ń bá wa sọ̀rọ̀. Torí náà báyìí ẹ gbogbo wa dọ̀ bí mọ̀sínì yìí kalẹ̀ gbogbo wa lálọ́ ta lọ wú mọ̀sínì yìí. Àní ọkọ̀ jí báyìí ibi tó gbé mọ̀sínì sí ọkọ̀ wù báyìí. Àní wọ́n ní ká tó fún olówó tó fi gba nọ́mbà.
Orí àṣepé.
Wọ́n ní láti France àwọn sì ń gbọ́ Diamond FM every Thursday sẹ́ni gaba ẹ̀ ń tẹ̀sí wà ń lọrin ìwọ ọgbọ́ yìí wọn àbíkọ́ ọmọ wa gbọ́ pé jẹ́jọ́ kó tẹ̀sùn mọ́lẹ̀ tẹ̀sùn mọ́lẹ̀ èyí tó ń gbọ́ kínú 88.7.7 jọ Thursday aago 11 gẹ́gẹ́ àárọ̀ 11 báyìí wọ́n ti di 11 wọ́n bá aago 12 gbìn ní.
Allahu Akbar.
Máa gbowó àdúrà kí wọ́n wò ó. Ẹ lè padà fún aláti ìlú tó ti fún wa yìí. Wọ́n lọ́wọ́ wọlé àánú tó tá a ṣe lálẹ́ yìí tá a fẹ́ búyàn ní ọ̀kadà tuntun yìí. Ó ní gbogbo wa náà tèmi náà ọ̀là máa rí ìdùnnú Ọlọ́run. Ẹ̀rí lè máa ń nu òun ní máa ra mínírààsì ní wá sáá. Jọ́mẹ́jọ mẹ́jọ níbà. La ilaha illallah. Ẹ máa wọ Ọlọ́run o, òun kọ́ lọ́rẹ́ mi o, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni òun bá dọ̀rẹ́ mi yányán báyìí. Gbogbo.
Àwọn pilot mi wọn náà mo tẹ gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wọ́n bàálù wọn ni mo fẹ́ kó wáyà yìí, ẹ̀ mọ gbogbo wọn. Mo báyà wọn bẹ lójú sánmà lọ́wọ́ nísìnyí. Tèmi ńkọ́ yóò sì máa fò mí. À èmi kọ́ mo ṣiṣẹ́ rẹ ni, méjì ni tèmi. Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún liman.
Amina.
Ọmọ rẹ ó sì ní àlùbáríkà.
Àmín.
Ọlá àfa àgbà táwa gbà fún, ọlá Àlàájì àgbà táwa gbà fún, ọlá khalifa àwọn tòní àtàwọn tó ti lọ táwa gbà fún, wàláyé liman, Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún. Àti gbogbo aláàánú òjòkó yìí bẹ̀rẹ̀ látòrí Ọláríwájú Sàràfà, èdè gbogbo wọn, èdè rí Otto Ismaila Otto nìyẹn, gbogbo wọn bẹ́ẹ̀. Èdè rí ọ̀rẹ́ mi Saula lamẹ́ríkà, Otto lamẹ́ríkà, Toham lamẹ́ríkà, gbogbo wọn bẹ́ẹ̀. Bọ́lá wọn ti máa ṣe fún kálukú wọn nù. Àtàdánlá mi ní Dubai, bọ́lá wọn ti máa ta gbogbo yín lọ́rẹ́, ọlọ́wọ́ sànù gbogbo yín.
Àmín.
Ṣá Allah. Abdulkarimi.
Yarhamakallah.
Kọ́nfà ẹ̀kún mẹ́jẹ̀ẹ̀jọ gbogbo ẹ̀yin jẹ̀mọ́, ìṣẹ́jú kan ẹ̀jẹ̀ dà ní. Dúró. La ilaha illallah. Àbáṣe ọgbà ọ̀kadà lónìí, ó tún wá mú 2,000 wá, mo ti kó sápò mi báyìí. Ohun tó ń bá ní kó wọn máa ṣàdúrà fún lìmọ́, òun ó ṣe é pé o. Àmọ́ Ọlọ́run gbogbo ọ̀nà àgbàrí liman bàbá tá a fẹ́ fún lọ́kadà lálẹ́ yìí, Ọlọ́run ò ní jẹ́ ó di.
Amina.
Ọlọ́run ó sì ṣe bẹ́ẹ̀.
Àmín.
Bismillah.
Bismillahir Rahmanir Rahim.
Dákun máa dà ní ọmọ ìyá mi.
Badi'u samawati wal ardi.
Mo fọ̀rọ̀ mi lé ọlọ́wọ́ ọlọ́wọ́.
Wa idha qada amran.
Amúra ni àbí gba wo kuramu.
Wa idha qada amran fa innama yaqulu lahu kun fayakun.
Ẹni ààrin Dáúdà, ìwọ náà wá kí òtútù kan.
Qalat rabbi anna yakunu li waladun.
Walam yamsasni basharun.
Walam yamsasni basharun.
La ilaha illallah.
Qala kadhalika Allahu
yakhluqu ma yasha'u.
Wa idha qada amran fa innama
yaqulu lahu kun
fayakun.
Àmín.
Inna masala Isa inda Allahi kamasali Adama.
Dákun ọlọ́mọdé àwọn ọmọ mi ọ̀sẹ̀ wúlò yìí ọlọ́run.
Khalaqahu min turabin.
Bá sàmọ̀nà àwọn ọmọ mi ọlọ́run.
Thumma qala lahu kun fayakun.
Bẹ́ẹ̀ kò sí ọlọ́run. Àmín.
Wa huwa alladhi khalaqa samawati wal arda bil haqqi.
Bọ́lá wọn ti ṣe.
Wa yawma yaqulu kun fayakun.
Àmín. Ọ̀ràn tí ma.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
Ẹ máa ṣe àmì dáadáa o.
Ma kana lillahi an yattakhidha min waladin subhana.
Ọlọ́mọdé ń wọlé mọ́jẹ̀ ń gbé ṣubú ọlọ́run.
Idha qada amran.
Ọlọ́run má kọ̀ tèmi o.
Fa innama yaqulu lahu kun fayakun.
Kí ló dé?
أراد شيئا أن يقول له كن فيكون.
Ọ̀pẹ́rẹ́tọ̀ wàdà. Ọlọ́jẹ̀dá. Ó ti lọ́nu.
وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
الحمد لله رب العالمين.
Àmín Ọlọ́run.
الرحمن الرحيم.
Àmín.
مالك يوم الدين.
Àmín.
إياك نعبد وإياك نستعين.
Àmín.
اهدنا الصراط المستقيم.
Àmín.
صراط الذين أنعمت عليهم.
Àmín.
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ìgádọ́là tó wé.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Bọ́ọ̀ bá ti dìde dà tí dìde, á sì gbà mí láṣẹ lọ́wọ́ ẹ̀. Ìgádọ́là tó pé.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀lọ́bá búdú ra yìí mi, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ tọ̀là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọ̀lọ́ bá búdú àhílẹ̀ oníwàsí àgbáyé àfáà dáadáa.
Wọ́n lè òṣìṣẹ́ mọ́.
Ìkẹ́ àtọ̀là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọ̀lọ́ bá búdú àhílẹ̀ oníwàsí àgbáyé àfáà dáadáa.
Àánú Ọlọ́run tí ò ní tán.
Àmín.
Àforíjì Ọlọ́run tí ò ní lópin.
Àmín.
Àmójúkú Ọlọ́run tí ò ní tán.
Àmín.
Àforíjì Ọlọ́run tí ò ní lópin.
Àmín.
Kọ̀dọ̀bá búdú ra ìmí o, oníwàsí àgbáyé àrá mi dáadáa.
Ìkẹ́ bọ́lá tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ bọ́lá tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Kọ̀lọ́ bá búdú àhílẹ̀ oníwàsí àgbáyé àfáà dáadáa.
Sọ̀làtú rọ́bì wàsálàmù.
Wàsálàmù.
Sọ̀làtú rọ́bì wàsálàmù.
Alálì kàmáàlì
alẹ́ àdàbí.
Olùkọ́ sọ̀làtù rabbi wàsálàmù.
Ó yá, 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 yá. Jáde kó wọ́n nà yín, wọ́n nà yín.
Iṣẹ́ rẹ̀ ni kò lé àwọn kéèké àwọn
Ó yá, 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 sún sẹ́yìn.
Ọlọ́kadà dàwúdà. Abdulaziz ọlọ́jẹ́.
Ẹ máa pawó báyìí. Mo fi ilẹ̀ fún bẹ́ẹ̀ lọ, ẹnìkan wá pè wọ́n láti ìlú ọjọ́ rẹ̀. Ó ní ẹ béèrè sóun ló ní àbúgbà àbúgbà.
Ló dé báyìí náà, ẹni já gbọ́rọ̀.
Lórí ti dọ́dọ̀ wọn gbàrà wọn ti pè mí.
Wọ́n sì pè chairman, wọ́n sì ní ti dé o.
Ní kó ojú òdìjọ́ Friday.
Àwọn ọmọ wa ní ká jó bàbá ńlá ẹ̀já jó jọ jimá. Gbogbo ìyẹn lọ wá fún.
Wọ́n tọwọ́ bọ báàgì mi lẹ́yìn.
Gẹ́gẹ́ bá eléyìí kú ni ẹlòmíì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, òdodo yẹn máa ń fẹ́ nù.
Bàbá wa, chairman, ẹ fi kọ́kọ́rọ́ lé bàbá lọ́wọ́.
Ẹ̀yà ẹ̀yà rẹ̀.
Bàbá ni. Ẹ kí kò sí Ọlọ́run.
Allah! Allah!
Ẹ wí dáadáa.
Allah!
Owó tí ìgbà ní ìwé masíìnì nù ni. Ẹ fi lé bàbá lọ́wọ́, ìwé nù. Ìwé rẹ̀ nù.
Allahu Akbar.
Òun ni ó. Ẹ fi lé bàbá lọ́wọ́. Owó tí ìgbà nọ́mbà, ẹ fi lé bàbá lọ́wọ́. Nọ́mbà náà.
Allah.
Bàbá ní àdúgbò. Ọlọ́jà ní pé kí ní
Face.
Alhamdulillah. Àmín. Ẹ bá sàmí o.
Àmín.
Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Wọ́n lọ bẹ̀rẹ̀ láti rí mi báyìí. Èdè ní gbogbo àwọn ọmọ mi.
Àmín.
Ọwọ́ ẹ bá ń dá
Wala yóò ní kọ́ wọn bá wa. Wala bisimilahi inna a'tayna. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Wọ́n lọ àfáà mi tó kọ́ mi ń kéwù, Ọlọ́run bá ń ferí jì í. Wọ́n lẹ́yìn bàbá ń da, ẹ̀yìn àfáà mi ń da, Ọlọ́run ò ní jọ́ dàrú.
Àmín.
Gbogbo àwọn ọmọ rẹ̀, gbogbo tí wọ́n bá jọ, Ọlọ́run ó jẹ́ wọn máa pàdé aláàánú. Ọlọ́run ó jẹ́ wọn máa pàdé aláàánú. Láì lílà.
Wọ́n ní Liman ọmọlúwàbí tó ṣe léyìí. Bàbá ní bàbá ní káwọn máa ṣàdúrà, àwọn wòlé sì wí ni. Bàbá wa wọ́n làwọn fi ọ̀rọ̀ Liman lé Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ò ní jọ́ jábọ́. Ọlá iná àtọ̀ iná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر.
Àsàlátì bó ń sí Ọlọ́run. Ó tún dijọ́ mẹ́jọ. Ọlọ́run jẹ́ àjùjọ náà lọ.
Àmín.
Àwọn mú fóònù ẹ.
Ṣe lọ́nà. Ẹ̀mí yín ó gùn o. Ó yẹ ẹsẹ̀ lọ́nà, ẹsẹ̀ lọ́nà jẹ́ ìrìn.